I really feel bad for Queen Naomi. I feel bad for her towards the end of the year when everybody is celebrating, moving around, doing a whole lot of stuff to be happy. And this is the thing that she loves to do. From what I heard and what I understand, that she's been doing it every year. She does it every year in different places. Ìbàdàn, ẹ wá padà kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni. Ẹ wá fi titi yín, àìgbọ́rọ̀ ti yín, ẹ fi kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni. Now they have used 35 children to sacrifice for 5,000. With all of those people that are affected, how will you people feel now? And even if Queen Naomi did not go to jail, the trauma of this situation will never leave that woman. It is a very traumatic situation. It is a very sad situation. I really feel bad for her. This is not the point of blaming the government. Government has nothing to do with this. This is a pure negligence and pure proper planning. That is what this is. Ah, lórúkọ Jésù, èyí tó kù kọ́dún yìí parí, ọ̀rọ̀ káwọ́ lórí ìfẹsẹ̀jọlẹ̀ kò máa ní jẹ́ tiwa o. A máa ní ṣoore dáràn o. A máa ní rí wàhálà, ní rí dààmú o. Ọ̀rọ̀ ẹkún òun ò ṣe kó máa ní jẹ́ tiwa o. Ní èyí tó kù kọ́dún yìí parí àti lọ́dún tuntun lágbára Ọlọ́run. Because this is very sad. 35 children. We are talking about death. Death that they die. What compensation can you give to the family? How do you want to console the family of these children? So now, celebration ó padà di deliberation, because now they have to deliberate on our issue. They have to deliberate on what to do. This is really sad. Very sad.